Mo kí gbogbo àwọn ọmọ Yorùbá káàkiri àgbáláyé. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kú ìyálẹ̀ta, òde òdòbí. Ìbà kọ́dá, ìbà ṣẹ̀dá. Mo ṣe bọ́ ọkùnrin, mo ṣe bọ́ obìnrin, mo ṣe bọ́ ọmọdé, mo ṣe bọ́ àgbàlagbà. Mo kí gbogbo ọmọ Yorùbá káàkiri àgbáláyé. Lágbára ńlá sí Èdùmàrè, àárí tajé jẹun, àákiri òkú délé. Olódùmarè tó láyé ó fàánú gbà wá. Ẹ jọ̀ọ́, mo rọ̀ wá, tí mo fẹ́ sọ yìí, mo fẹ́ kí gbogbo àwọn ọmọ Yorùbá kó bá mi farabalẹ̀, kó bá mi fòye gbé. Ẹ jọ̀ọ́, nítorí t'Ọlọ́run, gbogbo èèyàn ọba Yorùbá tá a ti bú abẹ̀yìn, ẹ jọ̀ọ́, ẹ ṣàforíjì fún wa o. A mọ̀ pé ọ̀sán náà níbi tí wọ́n ní a máa lọ o. Ẹ jọ̀ọ́, nítorí t'Ọlọ́run, ẹ ṣàforíjì fún wa. Gbogbo Yorùbá pátápátá, ọba Yorùbá pátápátá, látòrí bàbá wa Ọọ̀ni Ifẹ̀, bàbá wa Aláàfin Ọ̀yọ́, bàbá Àwùjalẹ̀, Aláké Ìjẹ̀bú, Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́, gbogbo ọba ilẹ̀ Yorùbá pátápátá, abẹ̀yìn, ẹ ṣàforíjì fún wa. Ẹ ṣàforíjì fún wa. Bàbá Sífù Mọ́múlẹ̀ Yorùbá, ẹ má wo àwọn tí wọ́n ń ṣẹnu yẹn tán fún social media, ẹ ṣàánú wa o. Ẹ wo ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá tí ń struggle káàkiri àgbáláyé. Ẹ dákun tó rẹ ṣàforíjì fún wa. Bàbá Sífù Mọ́múlẹ̀ Yorùbá, ẹ jọ̀ọ́, ẹ ṣàforíjì fún wa. Ẹ má wo tàwọn ọmọ kéékèèké àtàwọn àgbàlagbà tí wọ́n ń sọ ọ̀rọ̀ tí ò dá lórí social media. Ẹ ṣàforíjì fún wa, ẹ ṣàforíjì fún wa. Ẹ jọ̀ọ́, nítorí t'Ọlọ́run, mo f'Olódùmarè bẹ̀ wá, mo f'Olódùmarè bẹ̀, ṣàforíjì fún wa. Bàbá Wọlé Ṣóyínká, bàbá Ọbásanjọ́, ẹ má wo tàwọn tí wọ́n ń bú yín social media o. Ẹ ṣàforíjì fún wa o. Ẹ dákun, ẹ dúró tiwa, láìsí yín kò sílẹ̀ Yorùbá o. Gbogbo ọmọ ọba ilẹ̀ Yorùbá pátápátá, ẹ ṣàforíjì fún wa. Láìsí ọba ilẹ̀ Yorùbá, kò sí ilẹ̀ Yorùbá o. Láìsí gbogbo àwọn ọ̀tọ̀kùlú Yorùbá, Ọbásanjọ́, bàbá Wọlé Ṣóyínká, Sífù Mọ́múlẹ̀ Yorùbá, gbogbo àwọn èèyàn ńláńláńlá yẹ Yorùbá, bàbá Gani Adams, láìsí yín kò sílẹ̀ Yorùbá o. Téèyàn bá ń tan èèyàn jẹ lókù o. Gbogbo yín pátápátá la bẹ̀. Gbogbo àwọn tó ti bú social media, ẹ ṣàforíjì fún wa torí t'Ọlọ́run. Ẹ jọ̀ọ́, ẹ bá a dó tiwa. Ẹ jọ̀ọ́, ẹ pé gbogbo àwọn ọ̀dọ́ pátápátá. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kílẹ̀ Yorùbá dúró, abẹ̀yìn ni. Ẹ jọ̀ọ́, nítorí t'Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ bá mi share fídíò kó dọ́dọ̀ àwọn èèyàn ńláńláńláńlá, kó dọ́dọ̀ àwọn bàbá ńláńlá, gbogbo àwọn ọba ilẹ̀ Yorùbá sọ, ẹ ṣàforíjì fún wa o. Bàbá Ọbásanjọ́, ẹ má wo àwọn tí sẹ́nu yẹn tán sí social media o. Ẹ jọ̀ọ́ o, ẹ wà wá táwa ń travel tá à ń sàtò àtìpó o. Ẹ ṣàánú wa o, ojú òní tì yín o. Ẹ jọ̀ọ́, ẹ bá mi share fídíò. Ilẹ̀ Yorùbá la fẹ́.